Ń gbọ́ tí àwọn tó ń súnmọ́ tí wọ́n ń sọ bí wọ́n ṣe lè rí i mú. Inú mi dẹ̀ dùn pé wọn ò rí i mú. Ojú tì wọ́n, wọn ò rí i mú, torí gbogbo àṣírí yẹn kò sọ́tán. Ìgbà tí wọ́n pa ológbò dúdú, wọ́n ní agbára ẹ̀ nìkan pa. Ṣé wọ́n rí i mú? Wọn ò rí i mú. Ẹni ẹlẹ́yin ló ń fi orí ru ẹrù káyà. Ẹ rí pé àwọn tí wọ́n àwọn sọ̀ǹgbẹ̀ inú àwọn náà bá a lọ. Ìyẹn náà pè ní àjẹsára. Wọ́n sọ wọ́n ní pé kàkà kílẹ̀ kú, wọ́n ní pílẹ̀ àṣà.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi.